Lórí ọ̀rọ̀ relationship fún gbogbo ìràwọ̀ pátá lónìí tí ń ṣe ọjọ́ Saturday, March 7, ọdún 2026 tá wà nú ẹ̀ yìí, ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ bá ń ṣe fídíò yìí kó jẹ́ òwúrọ̀ àtàǹfààní fọ́pọ̀ ènìyàn. Ẹ̀yin oníràwọ̀ iná tó kanra yan Aries, ìbáṣepọ̀ yín àtolólùfẹ́ yín máa dùn alárinrin lénìí, kò sí wàhálà rárá nínú ìbáṣepọ̀ yín àtolólùfẹ́ yín lénìí. Oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, tẹ́ẹ̀bà kíyèsára, relationship tẹ́ ń ṣe ní kọ̀kọ̀, ó ṣeé ṣe kó bíjà lọ́jọ́ tòní. Issue lè wáyé lọ́jọ́ tòní láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín, tẹ́ẹ̀bà kíyèsára. Oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, kò sí wàhálà rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọjọ́ tòní. Oníràwọ̀ omi agbára Cancer, gbogbo nǹkan á lọ bó ti yẹ kó lọ, kò sí problem rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ kíyèsára, issue lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo, kò sí wàhálà rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọjọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, kò sí problem rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọjọ́ tòní. Oníràwọ̀ omi tútù Scorpio, issue lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, kódà láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí, issue lè wáyé ní ọjọ́ tòní. Oníràwọ̀ iná àtùpà Sagittarius, kò sí wàhálà rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọjọ́ tòní. Oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, kò sí problem láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Èyí tó bá ti wáyé tẹ́lẹ̀, ṣeéṣe kó máa die down lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ oníbìínú Aquarius, issue lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní, pàápàá secret yín gangan, ó ṣeéṣe kó lọ leak jáde ní ọjọ́ tòní tó lè fẹ́ fa issue. Bẹ́ẹ̀ sì ni issue lè wáyé níbi iṣẹ́ fẹ̀yìn tẹ̀ ń lò ràwọ̀ ilé nìkẹ́ kíyèsára. Oníràwọ̀ omi tí kì í ru Pisces, kò sí wàhálà rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọjọ́ tòní. Ẹ bá ṣí ẹ fídíò yìí kó jẹ́ òwúrọ̀ àtàǹfààní fọ́pọ̀ èèyàn. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí lónírúurú ìràwọ̀ ní àkọsẹ̀jáyé lẹ fẹ́ wò ní synastry chart, relationship compatibility àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí wa ní WhatsApp 09033897161. Ire o. Lórí ọ̀rọ̀ relationship fún gbogbo ìràwọ̀ pátá lónìí tí ń ṣe ọjọ́ Saturday, March 7, ọdún 2026 tá wà nú ẹ̀ yìí, ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ bá ń ṣe fídíò yìí kó jẹ́ òwúrọ̀ àtàǹfààní fọ́pọ̀ ènìyàn. Ẹ̀yin oníràwọ̀ iná tó kanra yan Aries, ìbáṣepọ̀ yín àtolólùfẹ́ yín máa dùn alárinrin lénìí, kò sí wàhálà rárá nínú ìbáṣepọ̀ yín àtolólùfẹ́ yín lénìí. Oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, tẹ́ẹ̀bà kíyèsára, relationship tẹ́ ń ṣe ní kọ̀kọ̀, ó ṣeé ṣe kó bíjà lọ́jọ́ tòní. Issue lè wáyé lọ́jọ́ tòní láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín, tẹ́ẹ̀bà kíyèsára. Oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, kò sí wàhálà rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọjọ́ tòní. Oníràwọ̀ omi agbára Cancer, gbogbo nǹkan á lọ bó ti yẹ kó lọ, kò sí problem rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ kíyèsára, issue lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo, kò sí wàhálà rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọjọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, kò sí problem rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọjọ́ tòní. Oníràwọ̀ omi tútù Scorpio, issue lè wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, kódà láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí, issue lè wáyé ní ọjọ́ tòní. Oníràwọ̀ iná àtùpà Sagittarius, kò sí wàhálà rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọjọ́ tòní. Oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, kò sí.